Àwọn akópa 67 tí wọ́n wá láti àwọn iléeṣẹ́ ọba àti àwọn ẹ̀ka iléeṣẹ́ ọba gbogbo ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ náà fún léyìí tó lóòrìn èyí tí ó wáyé fún ọ̀sẹ̀ kan gbáko. Olùdarí àgbà fún àjọ National Institute for Policy and Strategic Studies ní Kuru, Jos Ayọ̀ Ọmọ́táyọ̀ sọ pé àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ń ṣe fún àwọn akópa ńbẹ̀ ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti lè mú kí ìmọ̀ iṣẹ́ ọpọlọ wọn túbọ̀ lọ sókè ní ìbámu pẹ̀lú bí ó ṣe ń lọ lágbàáyé. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, ẹni tí wọ́n ṣojú fún níbẹ̀, ni ó rọ àwọn akópa láti ṣe àmúlò àwọn ẹ̀kọ́ tí wọ́n ti rí kọ́ nínú àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ lọ́sẹ̀ kan náà fún ìmúgbòòrò bá àwọn iléeṣẹ́ tí wọ́n ti wá, kí wọ́n sì rí i dájú pé ètò iṣẹ́ ọba ní ìpínlẹ̀ Ògùn lọ sí ìgbésókè, kí àwọn náà sì lè ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn tí wọ́n wà ní abẹ́ iṣẹ́ wọn. Fún àwọn akópa, wọ́n ṣe ìlérí wípé gbogbo àwọn tí wọ́n ti kọ́ ni àwọn yóò máa tẹ̀síwájú láti lè ṣe àmúlò rẹ̀ fún ìdàgbàsókè àwùjọ àti ìṣèjọba. Ilé ẹ̀kọ́ ti ìdánilẹ́kọ̀ọ́ ti Ọba Síkírù Káyọ̀dé Adétọ́nà fún ìmọ̀ ìṣèjọba ni ó wà ní ilé ẹ̀kọ́ Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì, Àgọ́ Ìwòye, níbi tí àwọn akópa ti àjọ NIPSS ìyẹn òun ni ó jẹ́ ẹ̀ka ti iléeṣẹ́ ìdánilẹ́kọ̀ọ́ àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba èyí tí a mọ̀ sí NIPSS ní Kuru ní ìlú Jos.